Kábísanra, pẹ̀lú nǹkan tí mo kà jáde ní ìsìn tí gbogbo àwọn èèyàn tán bá mi rí yìí, mò ń challenge ẹ wípé kó o dákun. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ ẹ́, mo fi orí múmbàrí ibi tó ti mọ dúró, mo fi bẹ̀ ẹ́, jọ̀ọ́ bá mi gbé fídíò bí mo gbé ti gbé bank account tí mo ní káwọn èèyàn máa dáwó ìdí ilẹ̀ ìdí sí wa.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àkọ́kọ́, bàbá Ṣùbẹ́rù lọ́ba ní kàbí kí ni wọ́n ń pè yín? Ẹ máa apply wisdom tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Ó ti yé. Ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ kì í ṣọmọ kékeré, kì í dẹ̀ ṣe ẹni tí ò ní làákàyè. Now you call me out that pé kí n wá gbé fídíò pé ibi tó o ti lọ gbé account jáde. Lọ tún fídíò mi gbọ́, ṣó ti gbọ́? Mi made mention pé o gbé account síta o. So I did not mention you at all in there. Ìyí tí mò ń sọ rèé, ó ti yé. Nígbà tó ń sọ wípé wọ́n ṣẹ̀ máa set committee, mo ní ṣèbí bàbá Pàràkò yìí àti ẹni tí wọ́n fi jẹ̀mọ́mù láàfin àti bàbá kan, bàbá yẹn náà ṣe irùngbọ̀n yán wọ́n báyìí, àwọn mẹ́ta. Mo ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ account kan tẹ́lẹ̀, pé wọ́n ti sọ̀rọ̀ nípa account kan tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ máa fowó sí, tí wọ́n tún wá ṣe nígbà tí wọ́n tún wá ṣe àdúrà ní ààfin ní October 4, bàbá Pàràkòyí tún made mention lórí ẹ̀ tí wọ́n ń pe gbogbo àwọn lọ́balọ́ba wípé kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí dì pé àwọn fẹ́ pé wọ́n lè gbé iyẹ̀pẹ̀ wá, wọ́n lè gbé block wá, wọ́n lè bá wọn kó kinní wá, pé because àwọn àlìmọ́ńjìrì làwọn ohun táwọn ń jẹ nìyẹn. Bàbá Pàràkòyí sọ bẹ́ẹ̀ láàfin náà. Ìwọ wá ṣe ń sọ wípé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ set committee. Ṣé wọ́n ti set committee kí bàbá Pàràkòyí tó gbé ọ̀rọ̀ yẹn wá sáàfin wípé ẹni tó bá fẹ́ kó block wá o, ẹni tó bá fẹ́ kó cement wá o? Ṣé wọ́n ti set committee ni? Now ìmáàmù wa sọ wípé lẹ́ni tó jẹ́ pé òun ló ní àṣẹ lórí property mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Má ṣe mistake, ẹni tí wọ́n bá ti pè ní imam, òun ló ní àṣẹ lórí any property of Muslim. So now ẹni bàbá ìmáàmù wa pe account síta, ìwọ wá ń sọ wípé account yẹn kò wà legit. How come tí ò fi wà legit? Ṣé ìmáàmù ìlú ṣóhun ni ó tún ń pa irọ́? So pẹ̀lú gbogbo tó sọ yẹn, àwọn ìrandíran ẹni wọ́n ní òkò ń ṣe mí o. Gbogbo tó sọ, ìrandíran ẹ ló ní àdàbí tí ò bá ń ṣe pé irọ́ ló ń pa mọ́ bàbá yìí. Now you are challenging me that I should come out pé kí wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, kí n máa wá ṣe kíní kan, kí n gbé fídíò kan jáde. Ṣé wọn ṣe ní Focus TV ni? But nígbà tí wọ́n rí wípé ọ̀rọ̀ yẹn ò dá, they quickly break it down. The mistake I made then is that I did not record it down. Jẹ́ kí wọ́n búra, kí wọ́n wá fi Kùránì búra pé wọn ò sọ wípé bóyá wọn máa gbé account kan jáde tó ń fẹ́ máa fowó síbẹ̀. Now ó wá ń challenge mom wípé ẹ ó lọ ń gbé fídíò kan tí wọ́n ṣe jáde pé wọ́n ná over ₦70 million.
Sí ṣiṣẹ́ ni, kì í sọ̀rọ̀ oyè. Oyè ò sí lórí tèmi bí ìlọsíwájú ẹ̀sìn ìlú. Lọ́fà ẹnìkan láti gba mọ́tídé ò lè nà ká pé ibi tọ́ra lẹ̀ sí ni. And I can tell you authoritatively that I've spent almost 70 million sí mọ́sálásí yẹn. Yes.
Pé kí nǹkan wá ṣe account fún ẹ, àwọn ìwọ mọ wọn painter, o mọ wọn tí wọ́n ṣe roof, o mọ wọn tó ṣe kinní kan. Jọ torí tọ́lọ́hún, ṣé o bẹ̀bẹ̀ fúnṣẹ́ wọn fún ẹ níṣẹ́ ló fi ń wá, ló fi lọ mọ àwọn tí wọ́n gbé roof fún, àwọn tí wọ́n gbé kinní fún, tó fi mọ pé ẹ kí ni wọ́n rà bẹ́ẹ̀ kí wọ́n wá sọ fún ẹ? Báwo ló ṣe jẹ́, Ṣùgbẹ́rù lọ́ba níkà? Báwo ló ṣe jẹ́ tó fi máa wá ṣàlàyé pé bọ́ ṣe náwó rè, bọ́ ṣe náwó rè, bọ́ ṣe náwó rè? So for you to even call me out is like you don't know what you are doing. That's it. Pẹ̀lú pé kẹ́ máa sọ pé ẹ tàbí sọra, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. I'm always coming out with your videos. Kò sí fídíò kan tó ṣe, I will talk about that video. So kì í ṣe pé bóyá mò ń ra àràbù fún ẹ.
Pé bóyá ẹ ohun tí mo sọ yẹn mi ìmọ̀ tí mo sọ. Are you not the one that say that you and Parakoyi lẹ lọ sí orí ilẹ̀ yẹn, pé táwọn kan fi ọ̀kadà bọ̀ tí wọ́n fẹ́ wá báyìí, tí wọ́n kó catapult sápò, tí wọ́n kó wọn fà sápò, tán ní bó lè dogun bó dogun? Are you not the one? So báwo, kí ni iṣẹ́ tiẹ̀ lórí ilẹ̀ yídi ilẹ̀ Ògbómọ̀ṣọ́? Kájọ sọ. Ẹlẹ́ẹ̀kejì, ilẹ̀ tẹ wá ń fight fún, jẹ́ ń pariwo ilẹ̀, ilẹ̀ kíní kan, ilẹ̀ wa mùsùlùmí, ilẹ̀ wa mùsùlùmí, ṣe bíbẹ̀ kọ́ lẹ ti ń kí yídì? Ẹ ṣáà níbi tẹ ti ń kí yídì, kí ló dé tẹ̀ mójútó bẹ̀? Kí bàbá àmọ́mù mójútó bí tóun ti ń kí yídì tiẹ̀, tí ìbá ń ṣe pé àbòsí kan lẹ fẹ́ ṣe ń bẹ̀. Now you are call, ó wá jáde síta, ó ń gbé ìran ẹ ṣépè láì ṣe ìran tèmi, pé kí n gbé fídíò kan síta, kí n ṣe kíní kan síta. Go and look at all my videos. Lọ wo gbogbo fídíò mi. You can never see any single mistake in it, because mi ní bẹ́ẹ̀ sọ tó o sọ, mi dẹ̀ ní bẹ́ẹ̀ sọ tó o ṣe, because I know the consequence of it. So ẹni tó ń kọ̀kọ́ kú fọ fún ẹ, bóyá wọn ò gbọ́, ẹnìyẹn ò gbọ́, etí tó fi ń gbọ́ ọ̀rọ̀ ó ti sọnù. It's like ẹnìkan náà bó ṣe pè mí nìyẹn pé èmi arọ́bàfín. Ẹ lọ wo fídíò mi látòkè délẹ̀, kò síbi tí mi ti ń kí bàbá wa Ọba Ghandi. Èmi ò ever bú ọba wa rí, torí mo mọ̀ pé ọba wa ni. Mi ever ever in my life pé kí n utter bad statement fún ọba wa bàbá Ghandi, ọba wa Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́. So tẹ́ ẹ̀ bá ti gbọ́ fídíò mi, try máa gbọ́ kó tó máa utter statement síta. So kàbí sọ̀rọ̀ yẹn ṣe pé ẹni tẹ́ ẹ kàn lè máa wò ó pé ó kàn máa bọ́ síta, á máa sọ wóróworó lẹ́nu. Èmi ò sí fún pé ká máa sọ pé ká máa sọ̀rọ̀ àsọdùn, bóyá ká máa parọ́ mọ́yàn torí pé kí á lè go viral. No, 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 I'm not like that. Mi ò ń ṣe bẹ́ẹ̀ o. Ṣùbẹ́rù lọ́ba níkà, èmi ò sọ wípé o gbé account síta o. Mo ní bàbá Pàràkò yìí, ìmọ̀ọ́mù tí wọ́n jẹ láàfin àti bàbá kan, àwọn ni wọ́n ṣe fídíò lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, lórí ilẹ̀ Yídì Ògbómọ̀ṣọ́, pé wọ́n fẹ́ ṣe fence ilẹ̀ Yídì. Now you are coming out pé wọ́n ti set committee kan, but bàbá Pàràkò yìí ti ń sọ pé kán máa lọ kó yẹ̀pẹ̀ síbẹ̀, kán máa lọ kó block síbẹ̀, pé wọ́n tún sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ gbé account kan síta. They break that video down ní Focus TV ni mo ti wò. They break it down. Even I watch it on live, but they break it down because wọ́n mọ̀ consequence ẹ̀. But mistake that I made that day is that I did not record that video down. So èmi ò yí parọ́ o. Èmi ò dẹ̀ sí nínú ẹni tó jẹ́ pé wọ́n ń sponsor, wọ́n ṣe ń sponsor ẹ̀yin o. Nobody sponsor me. But Bọ̀dá Ṣùbẹ́rù, wọ́n ti ní kí n má máa lówó fún yín mọ́. Bọ̀dá Ṣùbẹ́rù, please, please and please try to understand me better. Mi wá láti bá tarnish image anybody bẹ́ẹ̀ ṣe ń tarnish image mọ́mù náà. Ṣùbẹ́rù, ohun tó sọ fún mi, tí wọn náà bá ti lè gbé fídíò ibi tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti jalè, ibi tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ń ṣoògùn, ibi tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti jẹ́ ẹ̀ tí wọ́n ti ń ṣẹbọ, ibi tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n bí wọ́n ṣe jọ́mọ ìlú Ògbómọ̀ṣọ́, kó tí o dẹ̀ gbé fídíò ìlú wọn jáde dáadáa, gbogbo ègún tí ń bẹ nínú Kùránì, gbogbo wàhálà tí ń bẹ nínú Kùránì, ó jẹ́ tiẹ̀ àti ìrandíran tiẹ̀ náà, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ pé challenge tó sọ fún mi, èmi dẹ̀ ti clarify tèmi pé èmi ò make mention pé o gbé account kan síta. I did not make mention that. What I'm trying to say is that when you are saying that they want to set committee, and I told you then that nígbà tó sọ wípé kí wọ́n set committee nísìn lórí pé bàbá àmọ́mù ti pé account number mọ́sálásí jáde, tẹ́bẹ́yìn náà ti ń sọ lórí social media wípé ẹ fẹ́ kọ́ ẹ ṣe fence ilẹ̀ yídì ilẹ̀ Ògbómọ̀ṣọ́, pé kán bá yín dá sí, kán wá bá yín já block sórí ẹ̀, kán wá bá yín já yẹ̀pẹ̀ sórí ẹ̀. Abẹ́ ẹ̀ ti ń sọ ni, ẹ ti ń sọ náà. So kí ni mo wá fi sọ̀rọ̀ járe náà? Ìwọ wá ń sọ pé kẹ́sẹ̀ set committee, bàbá Pàràkì ẹ káàbọ̀, bàbá kìíní kan ẹ káàbọ̀, kìíní kan kẹsẹ̀ tí wàá ṣe merriment kan wá pé press conference. Apply wisdom, sir. Ẹni bá ń ṣe dáadáa, ẹ jẹ́ kó máa tẹ̀síwájú. Ẹni bá sì ń ṣàbòsí náà, kó.
Ó máa tẹ̀síwájú. Wọ́n ní ẹ ìrere mo wá ṣe, mi ò ní ṣèkà, bíre bá dìbí ìpàdé dọ̀hún o. So gbogbo wa, ẹ jẹ́ ká tẹ̀lé òdodo. Gbogbo tí Ṣùbẹ́rù sọ yìí pé account yẹn, wàláhì tàláì, account yẹn ló legit tá a lè fowó sí. Bẹ́ẹ̀ bá lọ fowó sí bòmíì, irọ́ ni. Bàbá àmọ́mù sì ti sọ, wọ́n ní ìwọ náà lè gbé, tó bá mọ̀ pé ò lè fowó sí account yẹn, ìwọ náà wábi tán ti ń ta block ládùúgbò, kán kó block lọ sórí ilẹ̀. Wábi tán ti ń ta yẹ̀pẹ̀, kí wọ́n kó yẹ̀pẹ̀ lọ sórí ilẹ̀. Wábi tán ti ń gbé ta omi, kí wọ́n náà gbómi lọ sórí ilẹ̀. Wọ́n ti clarify ara wọn náà. Ẹ̀dẹ̀ ń sọ bàbá oníbàbá dolè nítorí àtijẹ ti yín, torí pé wọn ò jẹ́ kẹ́ ẹ l'access sí account yẹn mọ́. Now you are telling us that pé o fẹ́ EFCC, o fẹ́ pé ẹjọ́ bàbá wa ìmọ̀ọ́mù wà lọ́dọ̀ EFCC. For what reason? Ṣé bàbá ìmọ̀ọ́mù jẹ́ olóṣèlú ni? EFCC náà máa ń ṣiṣẹ́ kíṣẹ́, wọn ò ní ṣiṣẹ́ kíṣẹ́. Bàbá ìmọ̀ọ́mù ò ń ṣe olóṣèlú. So ó ní wọn wà ní ọmọ tó wá bá wọn, tó bá wá bá mi wà láìtàláì, gbogbo ẹnu mo fi sọ ní pé bàbá wa ìmọ̀ọ́mù sí lálábòsí, kò dẹ̀ ń ṣàbòsí. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe. So kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa. Ọba Ghandi Afọlábí, ìlú òní dàrú mọ́ yín lọ́wọ́. Wá àṣẹ Dr. Tọ́lé àti Yunus Ayélujára second kò ní burú fún yín láéláé, àti gbogbo àwọn bàbá wa látòkè délẹ̀ kàbí sanra. I'm always telling you this, nobody sponsored me. Mo ń ṣe fúnra mi ni, mi ì ṣe fẹ́ anybody o. Mi ì dẹ̀ ṣe pé nítorí kẹ́ anybody lè hail mi o. À ń ṣiṣẹ́ Ọlọ́run ní ibi tá a lè gbà ká fi ṣiṣẹ́ Ọlọ́run rèé. So kó kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú gbogbo wa. Gbogbo ẹ̀yin tí ẹ mọ òdodo, Ọlọ́run á túbọ̀ jọ, á túbọ̀ jẹ́ kí òdodo wa kó túbọ̀ máa jinlẹ̀. Àwọn tí ó kù díẹ̀ tí wọ́n ti mọ òdodo náà, Ọlọ́run á túbọ̀ bá wa fi òdodo yé wọn dáadáa. Account yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó síbẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan yín. Gbogbo ẹnìkankan wa náà, Ọlọ́run ní jó dàrú fún wa. Ọlọ́lá hílà hílàlá ọlọ́lá hawla wàlá quwwata illa billah al-ilasim. Salamu alaykum.